Yeah. You are welcome, you are welcome, you are welcome, you are welcome, you are welcome. Ẹ jẹ́ ká sáré ṣe recipe yìí. Ẹ jẹ́ ká join, ká darapọ̀, ká ṣe kíákíá kó tó di pé àsìkò máa lọ. Mo kí gbogbo yín bí ẹ bá ṣe ń darapọ̀ mọ́ Tẹ́ní Ọmọ Ológo. Mo kí yín kú déédé àkókò yìí o, sálàáfíà lẹ́wà. A dẹ̀ kú ìparí ọ̀sẹ̀, ìparí oṣù tuntun. Lénìí, oṣù ti parí lénìí, oṣù àánú àti ìgbéga ló máa jẹ́ fún èmi àti yín. Níbikíbi tí ẹ bá ti ń láǹfààní láti máa gbóhùn Tẹ́ní Ọmọ Ológo, ẹ̀yin olólùfẹ́ mi, mo kí yín káàbọ̀ sórí ìkànnì Tẹ́ní Ọlá Ọmọ Ológo tó gbáàsì, ọmọ ológo tó sá proper. Ẹ̀yin tèmi, ẹ̀yin olólùfẹ́ Tẹ́ní Ọmọ Ológo ni mo fẹ́ fún ní prayer yìí. Mo fẹ́ kémi àti yín ṣe bí ẹ bá ṣe ní ìgbàgbọ́ sí. Àwọn míì wà tí wọn ò ní gbàgbọ́, but ìwọ tó bá nígbàgbọ́ nínú Ọlọ́run àti ní ìzídà kó jáfà, ò bá jẹ́ Kristẹni, ò bá jẹ́ Mùsùlùmí, ò bá jẹ́ oníṣẹ̀ṣe, eléyìí kò bá nǹkan kan wí, kò bá ẹ̀sìn wí, kò ṣèjẹ̀ ẹ̀sìn, kò dẹ̀ sí nínú ọ̀rọ̀ ẹ̀sìn rárá. Eléyìí wà fún gbogbo wa láti ṣe ká mójútó. Mo fẹ́ kémi àti ẹ jọ darapọ̀ láti ṣe àwọn nǹkan kan kékeré kan tí èmi àti ẹ máa ṣe nísìn. Tí o bá wà níbẹ̀ yẹn, today is 31st of today is 34th, 31st tí ń ṣe July 31st ńlá wà yìí. Yeah, July 31st lèmi àti ẹ wà. Ìwọ tó o bá ní tùràrí nínú ilé, màá fẹ́ kó o yọ tùràrí ẹyọ kan nínú àwọn ibi tó kó tùràrí ẹ sí. Remove only one tùràrí. Èmi á sọ fún ẹ pé àṣẹ wà lára tèmi, tèmi máa fi ń bọ́ Ọlọ́run sọ̀rọ̀. Kò sì sí bí èmi ṣe bọ́ Ọlọ́run sọ̀rọ̀ tèmi tí Ọlọ́run tèmi ò kì í gbọ́. So it depend on your own, nínú belief ìwọ, nínú ìgbàgbọ́ tiẹ̀. But ìgbàgbọ́ ti tèmi, ìgbàgbọ́ tèmi máa ń bọ́ Ọlọ́run ṣiṣẹ́. Tí ẹ bá wà ńbẹ̀, tí ẹ bá ń wò mí, màá fẹ́ kí ẹ dara papọ̀, màá fẹ́ kí ẹ bá mi ṣe yes tí ẹ bá ń wo Tẹ́ní Ọmọ Ológo níbikíbi tí ẹ bá ti ń láǹfààní láti máa wò mí. Yeah, mo fẹ́ tan tùràrí tèmi sílẹ̀ kó máa dún nínú ilé lẹ̀. Mo fẹ́ kí tùràrí yẹn kó máa sọ̀rọ̀ nínú ilé. Ìwọ tó bá ń gbọ́ mi, tó ń wò mí náà, màá fẹ́ kí tí ẹ bá mi wá omi, omi, torí pé omi ló borí ohun gbogbo. Béèyàn bá ń ṣàìsàn, wọ́n máa ń sọ fẹ́ni tó ń ṣàìsàn, wọ́n á ní pé kí ẹni tó ń ṣàìsàn, wọ́n á ní kó bu omi, wọ́n á ní omi. Tẹ́ ẹ bá rí tẹ́ni tó bá rẹ̀, tó bá kọ́kọ́ ń ṣàìsàn, gbàrà tó bá ti di pé wọ́n gbé délé ìwòsàn, ẹ lè rí láyé kí wọ́n ní kán fún lóúnjẹ. Wọn ò lè fún ẹnìyẹn lóúnjẹ, omi ni wọ́n máa kọ́kọ́ fún ẹnìyẹn lò. Now, èmi fẹ́ tan tùràrí tèmi. Tí ìwọ tó bá ní tùràrí nínú ilé, kò sí problem. Ọ̀ kì í ṣe dandan ni kí o ní tùràrí. Èmi torí inú ilé mi tóbi gan, mo máa ń fẹ́ gbé sí àárín inú ilé àti ibi tí ojú ọ̀nà inú ilé bá ń wà. Mo ti tan tùràrí tèmi. Now, mo fẹ́ kó bá mi wá glass cup of water. As you can see, this is my two glass of water. Ìgò méjì, bọ́tù omi méjì. Ṣé ń gbọ́ mi? God bless you tẹ́ bá ṣe ń wò mí. Today is 30, mẹ́mi lọ́dọ̀ tí 30 ni, but nísìn 31st ni lọ́dọ̀ tèmi. So 31st, ẹ̀yin tẹ́ bá wà ní 31st, tó bá jẹ́ 31st ni, tó bá dọ̀la ìwọ lè ṣe títí ẹ. It depend. So ìwọ tó bá yẹ pé 30, ẹ̀yin tẹ́ wà Nàìjíríà ní ìsìn 30 lẹ̀ sì máa wà. But tèmi, àwa ti bọ́ sí 31st. Ẹ̀yin tí ẹ bá ti bọ́ sí 31st, tẹ́ bá ti wọ 31st níparí oṣù, ẹ ṣe nǹkan tí mo ń sọ yìí. Ṣé ẹ rí bẹ́ẹ̀ yẹn ń sìn? Tí ẹ bá rí, tẹ́ ẹ bá rí kinní yìí dáadáa, ẹ máa rí pé two glass of water lélẹ̀, cup of water eléyìí, ìkan lélẹ̀, ẹlẹ́ẹ̀kejì lélẹ̀, as you can see. So now this is my sea salt. As you can see, this is my sea salt. Sea salt ó wà pa gan. Mo ní iyọ̀ téèyàn fi ń ṣe bẹ̀. Tó o bá ní sea salt inú ilé, ṣe rí pé sea salt yẹn, ẹ wo bó ń ṣe rí, ẹ rí pé òun yàtọ̀ sí bí oníkóró ló ṣe rí, ó yàtọ̀ sí normal salt téèyàn fi ń ṣe ọbẹ̀. I have normal salt of téèyàn máa fi ń sọbẹ̀, but sea salt ni ó wà powerful jù in anything. Go and get your sea salt in wherever you are. Ibikíbi tẹ́ ẹ bá ti lè get ẹ̀, tẹ́ ẹ bá dẹ̀ rí, ẹ lè lo salt náà, ọbẹ̀, iyọ̀ tẹ́ ẹ fi ń ṣe ọbẹ̀ jẹ́. But my own as pé sea salt ni mo fẹ́ lò nísìn. Mo máa mú díẹ̀, mo máa fi díẹ̀ sínú omi. Omi kan lélẹ̀, omi ẹlẹ́ẹ̀kejì ni mo máa fi díẹ̀ náà sí inú ẹ̀, torí sea salt wà powerful gan nínú nǹkan. Tí ẹ bá ti wá fi sea salt yẹn sí tán, tó bá dẹ̀ jẹ́ pé normal salt tẹ́ fi ń ṣe ọbẹ̀ ni, Ẹ fi méjèèjì sí ṣé ẹ ti get mi? Àdúrà méjì la máa gbà. Ṣẹ́ẹ́rẹ́ lè omi eléyìí, ó máa gbé, a máa gbé méjèèjì sọ́wọ́, a máa gbé méjèèjì sọ́wọ́. So bí mo bá ṣe ń lọ, bí mo bá ṣe ń ṣe ọ́, mo máa máa tẹ̀lé yín. So a máa máa gbé méjèèjì sí ọwọ́, torí pé ọwọ́ kan mo máa fọwọ́ náà hold the phone, but ẹ má mind mo, torí mo máa gbé méjèèjì sọ́wọ́ bí ẹ bá ṣe ń wò mí, ká tó wá continue láti máa sọ̀rọ̀ wa. Now, mo ti gbé omi méjèèjì sí ọwọ́ mi, tùràrí mi ti ń tàn nínú ilé. Ẹ wá gbé omi yẹn méjèèjì, ẹ gbé sí ọwọ́ yín méjèèjì, kẹ́ bẹ̀rẹ̀ sí ní wọ orígun tó bá wà nínú yàrá yín lẹ́yọ kọ̀ọ̀kan, kẹ́ wá máa sọ ohun tẹ́ ẹ fẹ́. Ṣé ẹ mọ̀ pé nígbà tí àwọn ọmọ Mósè tán máa kúrò ní ilẹ̀ Íjíbítì, tí àwọn ọ̀tá ń lé wọn, kí lọ́lọ́run ṣe? Ó lo omi, ó fún omi ní ìpínyà ogun sí ayé wọn, ó dẹ̀ borí wọn. Gbogbo ẹ̀dákẹ́dá tá a bí nínú obìnrin tàbí tí a fi abẹ gbé jáde, tó ń jata, tó ń jẹpo lórí ilẹ̀, tó ń rìn láyé, tó lóun ò ní jẹ́ káyé tèmi ó nítumọ̀, tó ní gbogbo ẹkún ẹkún tèmi ní ìdùnnú ayé tòun, ìbànújẹ́ ayé mi ní ìdùnnú ayé tòun, ọ̀run kò fi òpin sí gbogbo wọn. Bí oṣù yìí ṣe ń parí báyìí, a ti wọ 31st, bí oṣù yìí ṣe parí, wàá máa wọnú àwọn yàrá tó wà nínú ilé ẹlẹ́yọ kọ̀ọ̀kan. Gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin tó wà nínú ilé yẹn ni wàá máa wọ̀ kiri, wàá máa rìn ká láti máa gba àdúrà tó bá lè gbà. Ọ̀run kò fi òpin sí ogun ayé mi, àìríṣẹ́, àìrọ́mọbí, àìríná, àìrílò, débi toilet tó wà nínú ilé ẹ. Wá jẹ́ lọ gba ojú kejì wọlé. So now, wàá máa bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn prayer yẹn ní kíkankíkan. Ọ̀run kò fi ìdààmú fún gbogbo àwọn ọ̀tá tó lóun ò ní jẹ́ rọ́nà lọ láyé, kó fi òpin sí àìrọ́mọbí, kó fi òpin sí ìbànújẹ́ ayé mi, ẹkún, àìrọ́kọ, àìráya gidi, àìríṣẹ́, àìrówó ná, àìríná, àìrílò, ọ̀run kó fi òpin sí lénìí. Ìdààmú ayé tèmi kó dópin. Bí mo ṣe ń dẹ́sẹ̀ wọnú oṣù tuntun, oṣù àlùbáríkà ní kí oṣù yìí ó jẹ́, oṣù ìgbéga ní kí oṣù yìí ó jẹ́, oṣù àánú ní kí oṣù yìí ó jẹ́ fún mi, oṣù àṣeyọrí ní kí oṣù yìí ó jẹ́ fún mi. Nínú oṣù tá a máa mú tó ń ṣe oṣù August, oṣù kẹjọ, mi ò gbúdọ̀ rógun àmúbọ́, mi ò gbúdọ̀ rógun ìjákulẹ̀, mi ò gbúdọ̀ rógun àfààtó, ogun àìléèbá kò gbúdọ̀ jẹ́ tèmi, àìrójú àìráyè kò gbúdọ̀ ṣẹlẹ̀ sí mi, àìríná àìrílò, mi ì gbúdọ̀ rí kú ọmọ, mi ì gbúdọ̀ rí kú ọkọ, mi ì gbúdọ̀ rí kú aya, akóbá ni ò gbúdọ̀ kó bá mi, wàhálà yìí ò gbúdọ̀ jẹ́ tèmi, àdórumọ́ kò gbúdọ̀ ṣẹlẹ̀ sí mi, mi ì gbúdọ̀ rí ìjákulẹ̀ níbi ohunkóhun, mi ò gbúdọ̀ pàdé alágbèédá, mi ì gbúdọ̀ pàdé àkóbá, bẹ́ẹ̀ ni adánilóró ò gbúdọ̀ dá mi lóró, mi ì gbúdọ̀ rí ìjákulẹ̀ o. Gbogbo ibikíbi tí mo kọ contract sí, tí mo kọ lẹ́tà lọ, gbogbo ibi tí mo ti lọ ṣe interview, gbogbo ibikíbi tí wọ́n ti ń retí, tí mò ń retí láti sọ pé kí wọ́n pè mí, mo gbúdọ̀ gba ìpè ayọ̀. Bó ṣe máa máa sọ nìyẹn pẹ̀lú àdúrà tó nípọn. Gbogbo àwọn ọ̀tá tó bá wá lóhùn ò ní dẹ̀yìn lórí ọ̀rọ̀ ayé rẹ. Mò ń bọ̀, ẹ jẹ́ kí n sí omi torí mo fẹ́ wọ toilet, because gbogbo inú ilé kọ́nàkọ́nà, ṣé ẹ rí iyọ̀, ó máa ń pa gbogbo negativities, gbogbo negative tó bá wà nínú ilé ènìyàn. Iyọ̀ ò lè dúró, kò lè dúró bẹ̀ pẹ̀lú omi iyọ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, kò lè dúró ní ibẹ̀ torí pé Ọlọ́run.